Àtọ́ ọdún 4 tí mo ti sọ fẹ́yìn ọmọ Yorùbá wípé ẹ forí gúnra yín, gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, kẹjọ cooperate. Ẹ pé àwọn alágbára ìlú yín jáde. Kí lẹ ní? Ká mọ nǹkan tí a ní, ká mọ nǹkan tí a ò ní, ká ró ilẹ̀ wa lágbára. Kàkà bẹ́ẹ̀, adélẹ̀ ń dé kiri, kẹ máa tọ̀pá ìlẹ̀kẹ̀ rédèrèdè kiri, kẹ máa fọ́ǹbù kiri ìgboro, kẹ máa gagbádá òfò kiri. Wọ́n ti ń pa yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan o. Ẹ tí ì rí kankan o, wọ́n ti ń wọ̀ yín lára o. You never say all of them. Yorùbá, ilẹ̀ Yorùbá ti tán o. Àbí kìí ṣe Àkúrẹ́ nìyẹn? Níbo náà wọ́n ti pààyàn yìí? Ondo State. Ẹ ti kú tán, gbogbo yín ti kú tán, àti ẹ̀yin àti adé yín. Wọ́n á yọ adé lórí, wọ́n á fi nà yín lórí. Mo ti sọ láti 2022. Ẹ ti rẹ̀wẹ̀sì jù. I don't know your job, man. Iṣẹ́ ọba láàárín ìlú òun ni kó pe governor, kó pe àwọn àfiyèsí governor, kó pe chairman local government sí àfiyèsí kan tó ṣẹlẹ̀. Hello, ẹ̀yin chairman ni wa, nǹkan bá bá ìṣẹ̀lẹ̀ nílùú wa, ẹ tètè bá wa ará àkó àkànṣe sí o. Iṣẹ́ yín nìyẹn. Kàkà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ sì máa sọ fún àwọn ará ìlú kán dìbò fún APC, kán dìbò fún Tinubu, kán dìbò fún ADC, kán dìbò fún kinní lẹ́ máa bá kiri. Ẹ mọ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ẹ mọ̀ wípé ìtìjú gbogbo ọba ni, ìtìjú ni fún gbogbo ọba ilẹ̀ Yorùbá pé kidnapper wọnú ààfin, ó gbé ọba, ó dẹ̀ pa. Ìtìjú ni fún gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá, láì kó sórí ibì kan, láti ibi tẹ́ ti bẹ̀rẹ̀ àti ibi tẹ́ dópin sí. Ìtìjú ni fún gbogbo yín. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ̀dẹ̀ o. Ẹ ò tí ì rí kankan o. Wọ́n ti wọ̀ yín lára tán. Ṣùgbọ́n ẹ̀yin sójà wa, ẹ̀yin ọlọ́pàá wa, ẹ máa ń sẹ̀mí gan. Tí nǹkan kan bá ti wá ṣẹlẹ̀, ẹ máa rọ́ tìrìtìrì lọ síbẹ̀. Kí láǹfààní lọ tìrìtìrì tẹ lọ? Ṣé ẹsẹ̀ ń gbọ́ pé kidnapper wà nílẹ̀ Yorùbá ni? Ṣé ẹsẹ̀ gbọ́ ni? Prevention is better than cure. Mo rí fídíò ibi tí gbogbo yín ti rọ́, àti sójà àtọlọ́pàá àti navy àti kinní. Ẹ fẹ́ lọ wo ibi tí ọba yẹn kú sí, àbí kí ẹ fẹ́ lọ síbẹ̀? You need to do the right thing at the right time. Kò dìgbà tí ìkọ̀kọ̀ bá ṣẹlẹ̀ kẹsẹ̀ máa rọ́ tìrìtìrì kiri. No! Gbogbo ilẹ̀ Yorùbá ó ní the guiding. Kí là tún ṣe? Kí là lè ṣe? Níbo làwọn arábì yìí ń bá sí? Àwọn wo ló rán wọn? Kò dìgbà tó nǹkan kan bá ti ṣẹlẹ̀ káwọn máa rọ́ kìrìkìrì títì. It's nonsense, kò ní túmọ̀. Rírọ́ lọ tẹ́rọ́ lọ sílẹ̀ ọba ẹni sí, kí láǹfààní ẹ̀? Kí ni ìtumọ̀ ẹ̀? Kí ni ìwúlò ẹ̀? Ok, àwọn kìnnàpà máa dúró síbẹ̀ dè yín kẹ́ wá mú wọn, àbí? No, wọ́n ti lọ síbi míì. Ẹ gbé àwọn CID, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, ẹ kó wọn sí àwọn ilẹ̀ Yorùbá lóríṣiríṣi, kó máa fi mú fílẹ̀ kiri. Ẹ scatter wọn. Àwọn information tó bá wà nílẹ̀ kan pàṣẹ ẹ̀. You will take action before everything spoil, not after everything spoil ẹ ṣe máa sáré kiri títì. No. Ṣùgbọ́n tá la máa bú? Gbogbo wa ni o. Ẹ̀yin ọmọ Yorùbá, nǹkan tó bá ẹ̀yin ọba, àwọn ẹ̀yin ọba lẹ wà ní position láti ṣe iṣẹ́ yẹn. Ẹ pe àwọn aláwo ìlú yín, ẹ pe àwọn oníṣègùn ìlú yín, ẹ pe àwọn oníṣàngó ìlú yín, torí ìjọba wọn ò mọ nǹkan tó fẹ́ ṣe mọ́. Instrument tí àwọn aráabí yìí ń lò, àwọn sójà Nàìjíríà wọn ò ní. Instrument tí àwọn aráabí yìí ń lò, àwọn ọlọ́pàá Nàìjíríà ò ní. Now We need to go for spiritual. Tí ìjọba bá ń ṣe tiẹ̀, ẹ̀yin ọba ìlú náà lè ṣe titi yín. Ẹ kó àwọn alágbára ìlú yín jọ. Kí ló wà? Kí ló wà ńlẹ̀? Kí lẹ ní gangan? Ó yá, ẹ máa test ẹ̀, ká máa wò ó. Ṣe bá ṣe máa ṣe sí gbogbo wa, bí gbogbo wa ṣe máa fọwọ́ tìgbọ̀n rí, tó máa gbéyàwó ọba níṣojú ọba, tó máa tẹ okó bọ́ lóbò, tó máa ya òbò ẹ̀, tó máa gbé ìbọn tì lórí, tó máa pa ò, tó máa gbé ọmọ ọba, tó máa kó ìbọn sí lórí pa ò, tó máa mú odidi ọba ìlú, tó máa yọ adé orí ẹ̀, tó máa fi nà lórí pa. Ṣé bá a fẹ́ máa wòran rè? Wọ́n ti ká gbogbo wa mọ́ o. Wọ́n ti round everybody o. Nígbà tí àwọn wèrè kan fẹ́ sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, àwọn onírọ́ orí ibú ẹ, nígbà táwọn kidnapper yẹn dé ọ̀dọ̀ ọba, ọkùnrin takuntakun ni wọ́n yìn níbọn títí kò wọlé. Nígbà tí kò wọlé, wọ́n wá mú ìdí ìbọn wọn fọmọ lórí lójú ẹ, asínwín ọmọ. In your eyes, mo wà níbẹ̀ nígbà táwọn kidnapper yẹn ń yìnbọn sí ọba tí ò wọlé. Àrìndìn àwọn onírọ́ òfò, irọ́ bà ayé wọn jẹ́. Ọkùnrin takuntakun ni wọ́n yìn níbọn títí kò wọlé. Ìgbà tí kò wọlé, wọ́n wá fìdí ojú ẹ. Irọ́ bà ayé wọn jẹ́. Irọ́ tí àwọn ìyá aláya kú bàbá ńlá kú bàbá yín pa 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 pa, tí kidnapper fi ká gbogbo yín mọ́lé. Àwọn ọmọ ẹ̀yin ọmọ náà ẹ̀ tún jáwọ́ ń bẹ̀. Wọ́n yìn níbọn títí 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 títí. Pẹ̀lẹ́ o, irin àgbáyé. Pẹ̀lẹ́ o, atomic bomb. Mo rí pé ẹ ń wo fíìmù yẹn ìgbà tó ṣẹlẹ̀, lẹ fi mọ̀ pé wọ́n yìn níbọn títí títí tí wọ́n ẹ̀sẹ̀ wá fọ́ dí ìbọn mọ́ lórí. Àwọn ẹlẹ́jọ́ wẹ́wẹ́ òfò, ìtàn náà máa sọ, no reality ẹyọ kan. All every time story, no one reality in Yorùbá land. Irọ́ bà ayé wọn jẹ́. Àṣírí ti bẹ̀rẹ̀ sí tú báyìí. Ó sún díẹ̀díẹ̀. Ẹ mọyì ọba tó ń ti pa nílẹ̀ Yorùbá. Ṣé ẹ rántí ìgbà kan tó sọ pé kidnapper gbé ọba méjì kan? Àbẹ́ ti rántí? Ṣé 2024 ni àbí 2022? Ó di ọba mẹ́ta báyìí tó ti pa nílẹ̀ Yorùbá. Kí ni mo tẹ̀ ń sọ? Mo pọ́ wọ́n ti pa àwọn ọba ẹlẹ̀ gangan. Ó súnbọ̀ díẹ̀díẹ̀. Ẹ mọ̀ pé àwọn ló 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 ọba náà sì ń pa báyìí. Ẹ mọ̀ pé àwọn ló ló ọba ó ń bọ̀ lórí ẹ̀yin àgbà ọba yẹn tẹ́ pera yín lólówó yẹn. Gbogbo yín ló ń bọ̀ wá fún. Ẹ má ṣiṣẹ́ lórí nǹkan tí mo bá yín sọ. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Tẹ́ bá dẹ̀ ti ta àwa ọmọ Yorùbá, ẹ sọ fún wa. Ẹ̀yin ọmọ Yorùbá o, àti tà yín o. Àmọ́ ẹ̀yin ọba ló yẹ kẹ́ jà fún àwọn ọmọ ìlú yín. Ẹ̀yin ìjọba o, ikọ̀ bàbá ẹ ṣẹlẹ̀ nílùú wa o. Ẹ̀yin ọmọ, ó yá, ẹ kóra yín jọ. Ẹ̀yin olóògùn, ẹ̀yin oníṣàngó, ẹ̀yin aláìra, ẹ̀yin onígbá, ẹ̀yin aláwo, ẹ kóra yín jọ. Kí lẹ ní? Kí nìkan tó wà lọ́wọ́ yẹ kó jáde, ká wò, ká test ẹ̀. Kàkà bẹ́ẹ̀, pátí la máa wá kiri, wọ́n máa tọ́jú bọ́lé kiri. No! Nǹkan tó ń bọ̀ yìí tí gbogbo yín tí ẹ ń fọwọ́ tìgbọ̀n, tí ẹ ń fọwọ́ lẹ́ràn yìí, ah, ó máa lágbára tó bá pẹ́, tó bá pẹ́. Mo máa já yín ní gbẹ́rẹ́ pàkọ́ kan bọ̀. Gbẹ́rẹ́ pàkọ́ tí fẹ́ já yín yìí kò tí ì lè yé yín nísìnyí, but in the future ó máa yé yín. Àwọn holy center, wọn ò kí ń mọ̀fò. Ṣe bẹ́ẹ̀ mọ̀ wípé wọ́n ní Donald Trump ó ti rán àwọn sójà wá sí Nàìjíríà? Ṣe bẹ́ẹ̀ gbọ́? Ṣe mọ̀ wípé àwọn ibi tí ogun bá ti ṣẹlẹ̀ ni Donald Trump máa rán àwọn ọmọ ogun ẹ̀ wá? Wàhálà tó ń ṣẹlẹ̀ ní Kwara ń sìn, ó ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
Tó bá pẹ́, Donald Trump náà máa tó rán àwọn ọmọ ogun ẹ̀ wá sí ilẹ̀ Yorùbá. So gradually, gradually, àwọn sójà tí Donald Trump rán wá yẹn, they will know in and out all Nigeria. Ibi tí ẹ lágbára mọ́, ibi tí capacity yín dé, àṣírí yín gbogbo ẹ máa wà lọ́wọ́ wọn. Ó lè jẹ́ time àwọn ọmọ yín. Ah, ta ló ṣépè sọ Nàìjíríà? Ó lè jẹ́ time àwọn ọmọ yín. Ẹ̀ ẹ máa sọ pé, "Now we are the one that save your forefather. Now this land now is belong to us. If you do pep," ẹ máa wá padà sí oko ẹrú ìgbà kejì. Ẹ ní bọ́ níbẹ̀ for life.